Six. Ó ní agbára torí lè ta tún gbé wá lórí ìkànnì lónìí tó jẹ́ nǹkan gbáǹkọ́gbìn náà ni, torí wípé àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ báyìí lórí ọ̀rọ̀ 2027 yìí, bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ gbàgbòs yẹn ń ṣẹlẹ̀ kárakára lọ́tùn lósì náà ní ẹjẹ́ sáré máa tẹ̀ ẹ́ sójú ẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Àwọn àmọ̀ràn kan ti jáde. Ẹjọ́ ẹ gbọ́ dáadáa o, ẹ gbọ́ dáadáa, torí ń play fídíò, àwọn fídíò evidence kan náà sì ti wà ńlẹ̀ wípé Nàìjíríà gbọ́dọ̀ pín ní 2027. Bẹ́ẹ̀ ni, kí ló máa wá fà á tí ó ṣe pín? Ìyẹn gan mo fẹ́ kẹ́ ẹ wá gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ wípé bí ohun tá à ń wò lọ́nà yìí tí ò bá fi lè ṣẹlẹ̀, wípé Nàìjíríà gbọ́dọ̀ pín ni. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀ pátápátá ni màá ṣàlàyé. Màá sì tún play àwọn fídíò kan fún wa náà tẹ́ẹ̀tù gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ náà. Wọ́n ní ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, bẹ̀rẹ̀ láti Lagos State tó fi dé Ọ̀ṣun, tó fi dé Kwara, tó fi dé Kogi, tó fi dé Ondo, tó fi dé Èkìtì, wípé gbogbo political party pátá tó bá máa mú representative kalẹ̀, tó bá máa mú anybody kalẹ̀, bíi governor ní o, rep ní o, senator ní o, House of Rep, State House of Assembly ní o, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá. Ẹ gbọ́ dáadáa, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá, pé láì ṣe bẹ́ẹ̀, tí ẹnìyẹn bá wọlé, àwọn ò ní gbà kó ṣèjọba. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ tó tún dà bẹ́ẹ̀ ni wípé àwọn ọmọ Yorùbá tó ti wá jáde tán pé sẹ́ẹ̀ gbogbo àwọn àjọṣepọ̀ tó wà láàrin Haúsá àtàwọn Yíbò tán sọ pé àwọn sáfẹ́ yọ Tinubu by fire by force, pé yóò pín Nàìjíríà ni. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní yóò pín Nàìjíríà pátápátá. Wọ́n ní torí wípé wọ́n fẹ́ yí ààrẹ Tinubu lágbòdà náà ni. Ẹ gbọ́, sí lóòótọ́ ni? Gbogbo ẹ̀ náà lẹ́tùú gbọ́ nínú àwọn fídíò yẹn. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀ ni wípé àwọn North ti jáde tán, wọ́n ti pressurize ààrẹ Jonathan wípé ó gbọ́dọ̀ contest by fire by force, torí wípé tó bá ti di ọjọ́ Monday sìn, ààrẹ Goodluck Jonathan yóò lọ sí Àbújá lábẹ́ òṣèlú PDP, gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí o. Ó wá lè dọ̀la kí, but ẹ tẹ̀ mọ̀ wípé òní ní 10th, gbogbo àwọn activities yẹn náà, wọ́n ti ní party tó o bá ti wà tó fi di on 10th of May, o ò lè cross carpet mọ́. Ìyókù tún di after 2027. Ìdí nìyẹn tí ẹ rí i pé Obi sáré sá lọ sí NDC. Gbogbo àwọn tó wà ní ADC àti APC àbí PDP nísìn, ó kálukú, you remain where you are. That is the system, that is what the law says, torí ọ̀pọ̀lọpọ̀ táwọn kí wọ́n lè ṣe kí ó yẹ to the after election, ó bá lè wọlé o, kó contest, kó shift, kó move o lọ sí another party. Ṣùgbọ́n eléyìí tó gbé wa wá sórí ètò lálẹ́ ni pé gbogbo ọmọ Yorùbá pátápátá ló yarí. Ẹ jẹ́ sáré ṣàlàyé ẹ̀ dáadáa, torí ẹ máa play àwọn fídíò kan náà fún wa. Ó ní wípé wọ́n ní especially from Lagos State, tí o bá wà ní under NDC ní Lagos State tó fẹ́ contest o fún governor, o gbọ́dọ̀ jọmọ Yorùbá. O gbọ́dọ̀, tó bá pé rep ló fẹ́ contest fún, o gbọ́dọ̀ jọmọ Yorùbá. Tó bá jẹ́ pé senator ló fẹ́ contest fún, o gbọ́dọ̀ jọmọ Yorùbá. Even kó contest l'under party Igbo in Lagos State o, in all the Southwest, you must be a Yoruba man. Kí nìdí ni wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní last election and ní Lagos State tó jẹ́ wípé ó ló fà á tí gbogbo àwọn ọ̀rọ̀ yìí fi ń jáde ní àkókò yìí, wípé mọ́nù mi ò mo mọ̀ ẹ́ jẹ o, wọ́n sì foko mi dọ́nà ọjọ́ kan lèyìn ó kọ́, wípé àwọn Yíbò ti ń take advantage àwa Yorùbá púpọ̀ jù, pé àwọn nǹkan kan tí àwọn ò lè gbà lọ́dọ̀ tiwọn òun ni wọ́n fi ń lọ̀ wá. Ṣẹ̀rígbọ́rọ̀ ńlá ni wípé gbogbo nǹkan táwọn ò lè gbà ní agbègbè tiwọn òun náà fi ń lọ àwa Yorùbá. Ìdí náà yẹn tí gbogbo Yorùbá náà ṣe wá pawọ́pọ̀, wọ́n ṣe meeting ní o, gbogbo ẹ̀ pátápátá lẹ́gbọ̀ọ́ máa gbé jáde o, wípé bẹ̀rẹ̀ láti Lagos State, ó bá jẹ́ rep ló fẹ́ contest, ó bá jẹ́ senator, ó bá jẹ́ House of Assembly, ó bá jẹ́ councillor, tó o bá sáà ti ní any party ní ilẹ̀ Yorùbá, kódà kó jẹ́ Haúsá party, Yorùbá lè gbọ́dọ̀ feed. Ẹ jọ ṣe like ẹ bẹ́ẹ̀ àbẹ́ẹ̀ like ẹ bẹ́ẹ̀? Ẹ máa fi sí comment section tẹ́ bá like ẹ bẹ́ẹ̀, wípé kó o contest ní under party Haúsá ní Lagos State o, ní Ọ̀ṣun o, ní Ọ̀yọ́ o, ní Oǹdó o, ní Èkìtì o, ọmọ Yorùbá lẹ gbọ́dọ̀ filẹ̀. O bá ló fẹ́ gbégbá governor Ní under Igbo party in Lagos State, ọmọ Yorùbá ló gbọ́dọ̀ jẹ́, torí wípé àìmọ̀ ó lè wọlé. Tó bá sì wọlé, ara wa náà sì ni, ọmọ wa náà sì ni. Ìdí nìyẹn tí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ṣe tètè ń lọ káàkiri káàkiri, and a lot of people ló ti wá ń sọ àwọn ọ̀rọ̀ kan wípé, ah, hate speech lélẹ́yìí o, kò yẹ kí rẹ̀ mọ́ jáde o, ṣé bí wọ́n Nàìjíríà ni wá, ṣé bó yẹ kí afáradà kí kálukú, torí wípé Nàìjíríà kan náà ní gbogbo wa. Fine, Nàìjíríà ní gbogbo wa ń tò tẹ́lẹ̀ pé lórí ìkànnì ẹ̀sìn àwa ò no bigotry, no anything, ṣùgbọ́n ẹ jẹ́ á sọ reality. Àwọn nǹkan kan wà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn ẹ̀yà kan ò lè gbà, tó yẹ pé wọ́n fi ń lo àwa Yorùbá. Ìdí nìyẹn tó ṣe wo Yorùbá bíi múgùn. Ìdí nìyẹn tó ṣe wo Yorùbá bíi wípé orí wa ò pé. At the end of the day náà, wọ́n ń wò wá bẹ́ẹ̀ ni wípé àmọ́ nǹkan tá à ń ṣe. Ìdí nìyẹn tí mo ṣe ní ètò ilé a gbọ́dọ̀ gbé wá, torí ọ̀pọ̀lọpọ̀ ṣe bá ọmọ Nàìjíríà kan náà ní gbogbo wa. Fine, tó bá yẹ pé nǹkan táwọn ń béèrè fún yìí, ó lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn náà nílẹ̀ Ìgbò, ó dáa bẹ́ẹ̀. Torí ìdí tí mo ṣe gbé wá ni wípé n tí Nàìjíríà ò fi lè tò gan ni àwọn nǹkan tá à ń ṣètò lé lọ́wọ́ ẹ̀, torí wípé àti kálukú ló ríra rẹ̀ bí ẹni wípé Yorùbá ni mí, Ìgbò lélẹ̀, Haúsá lélẹ̀, àríra wa bí ẹni wípé ìkan kan náà ni gbogbo wa, tó dẹ̀ ń farahàn nínú ìwà wa pé lóòótọ́ a kì í ṣe nǹkan kan náà. Ó ń fi ara hàn ní tòótọ́ wípé we are not compatible. So ìdí nìyẹn tó fi jẹ́ pé tí ẹ bá rí tí ọmọ Yorùbá tó bá ń sọ àwọn nǹkan kan, tó ń sọ wípé kíní, àwọn ẹ̀yà ká jáde wá nínú kò yẹ kó sọ bẹ́ẹ̀, ó ṣe lè sọ, ó ṣe lè sọ. Ibi tí ìyapa ti ń wà náà nìyẹn tí a fi ń ṣe nǹkan kan náà, tí a ṣe ń béèrè wípé òkè ká kúkú dá wà lórí ọwọ́ wa, kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ẹ jẹ́ wá play fídíò yìí fún wa. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ tí mo fídíò yìí lè mú fẹ́ kẹ́ bá ń like, kẹ́ bá ń share rẹ̀, torí pé nǹkan tẹ́ ń gbọ́ nínú fídíò ó jẹ́ nǹkan tó ní agbára púpọ̀. Mo dẹ̀ respect, mo respect bàbá yìí gan o. Tó bá sọ pé náà ọmọ Yorùbá tó yẹ pé wọ́n dúró tán bẹ́ẹ̀, ẹ bá ń share fídíò yìí, fídíò eléyìí gangan gangan, ẹ share rẹ̀, ẹ jẹ́ kó lọ fà. Ẹ jọ̀ọ́, ẹ subscribe. Tó wáyé pé ìgbà àkọ́kọ́ tẹ̀yìn ṣẹ̀ṣẹ̀ ń wò wá lélẹ̀, ẹ jọ̀ọ́ bá ń subscribe sórí ìkànnì àìsàn lélẹ̀. Ẹ jọ̀ọ́ bá ń subscribe sí authentic sí làwọn ń gbé ń bí, legit sí ni. Ẹ já sáré gbọ́ nǹkan tí bàbá ìsọ̀nà ká tó wá mọ́ tó tẹ̀síwájú, torí àwọn tó tún láwọn fídíò kan tó tún gbé wá again lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí pé 2027 ó ṣeé ṣe kí Nàìjíríà kó pín. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, gbogbo ẹ̀ náà lẹ́ gbọ́ nínú fídíò tí mo fẹ́ play àti fídíò tí màá tún play àtàwọn kankan tó tún gbà tún gbé wá, gbogbo ẹ̀ pátápátá ò lẹ́gbọ̀ọ́. Ẹ bá ń share fídíò ilé, ẹ jẹ́ kó lọ fà òlélẹ̀.
War between the Yorubas and the Igbos.
Ẹ ṣé o, ẹ bá wa like ẹ, mò ń rí gbogbo wa bá ṣe ń wọlé. Ẹ má jẹ́ ẹjọ́ ẹ ká máa like fídíò, ká máa share rẹ̀, ká máa subscribe sí orí ìkànnì yìí.
The southern second term, the war between the Yorubas and the Igbos will go to the highest level. That, oh, the Igbos connive with the North to cut out Tinubu. But Tinubu is not performing. No saying Yoruba will defend Tinubu, but this time next year, if it happens, the kind of we will be playing with Rwanda between the Igbos and the Yorubas. That the Igbos will machinate, will make effort to uproot what is so-called Yoruba price. It's not deserving, it's not worthy. But in the streets, people should think about the implications of it. And I'm worried about what will happen if and Obi gets northern support and calls out Tinubu for a second term, which Yorubas wrongly, not meritoriously believe is their turn. Something will have to happen next year. I don't want to think about it, but then whatever you sow, you reap.
Sir, let's interrogate this because it's a very delicate, very, very, very interesting.
In fact,
It's a very interesting conversation we must have to educate the people. Part of what the media does is to enlighten, inform the people, because there are many millions out there who are not informed and who are swayed. And who are swayed essentially by emotions, raw emotions, sentiments.
Ẹ má bínú o, mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa náà ni o.
Not meritoriously.
Ẹ má bínú o, fẹ́ ká gbọ́ dáadáa náà ni.
Kó má bàa sí pé.
Essentially by emotions, raw emotions, sentiments. Yeah. Sir, and I'm glad that both of us are from the same part of this country. Yeah. In fact, more or less, you are from the part where my mother comes from. Yeah. So I'm half of you. Sir, how can the Yorubas, in all good conscience, claim that the presidency should come to them? Because in this Fourth Republic, 27 years, now 27 years, we have had a Yoruba president for 8 years.
Certainly.
We have had a Yoruba vice president for 8 years. Now we now have a Yoruba president again, doing almost 4 years now. Whereas in these 27 years, an Igbo man has never even been vice president, let alone president. I don't want to go back that when was the last time an Igbo person even held president or whatever. So my question, sir, what right, legally speaking, does the Yoruba have to be saying somebody to quit them out and do whatever? Can you speak to this?
On merit, APC government of Dr. Buhari, which Tinubu has accepted, has run the country aground. If we are sincere, we focus on policy and governance. But since we have everything in Nigeria is about raw, raw emotions, I can understand how a Yoruba person who is not schooled will say, ah, an Igbo man stopped whatever. Awolowo will not become premier. They go back to 1959. Awolowo offered to the Igbos to be Minister of Finance. Igbos refused. Mike Okpara even said he will regret till his dying days for advising Zik not to form coalition with Awolowo. We have to go back to that history. So, if Zik refused Awolowo offer those days, and we are now in 2027, it takes an Obi to knock out without premise the entitlement of the Yorubas to second term of presidency. It's a dangerous thing. I don't believe in it. That's why many of us will canvass Mr. President Tinubu, one term is enough. Live honorably, live with your prestige intact. Restructure Nigeria. I've said so on Arise News and where your sister station. October 1 is a good time.
You said so here even.
October 1 is a good time. Give us a new structure where we focus on governance, we focus on policy, focus on power, focus on education, focus on road network, focus on security.
Development, Healthcare.
But if you continue this way, people begin talking about primordial sentiments, and some Yorubas would like to go to Igbo of this world will say, you are disgracing Tinubu by cutting from second term. We're not going to take it. Bear in mind, the Igbo is not getting one penny from whoever, we are not getting one penny from Tinubu now. But I'm speaking to people out there, let's prevail on Tinubu. The solution to our problem now, to bring temperature down, is for him to agree to step. It's not very easy. Let him do Mandela card. And from now up till October 1, we have the blueprint to restructure Nigeria into modules so that we don't fight to finish, to take over Abuja and be borrowing money and be awarding 16 trillion naira contracts. Because people have to be jealous. People want to award their own contract for 50 trillion too. They have right to do it. If the North has done it, Fulani have done it, Yorubas have done it, Igbos have right too. And they will do everything to ensure that they have that right, unless they are no longer Nigerian citizens. That's the truth. Let's just open it up properly to appeal to President. In my own little reasoned opinion, the statesmanship situation now, Mr. Tinubu, you have amassed all the arsenal of Nigerian states into yourself. Now it's time to say, what is in it? What is in it? God has blessed you. What is in it? Put the process in motion now. We can get it done. October 1, new constitution. The next election will be modular. Modular, with six zones. Not one president again. Let Yoruba go and fight among themselves in Yoruba land. Let the Igbo go and do the same. So that the presidency will be ceremonial head of state. But once you are still having this power, ultimate power, the consequences will be very grave for Nigeria.
Doc, I'm sure one thing you and I can agree on, and some, I mean, a few Nigerians out there who are informed, is that it's obvious now that the president will not take this advice.
No.
The horse has bolted already from
No, you cannot. In all honesty, human beings, if you have the chance to listen to this channel, then it's time for human being to reflect. The prodigal son came to a point in the Bible. I'm a Christian, I know he's a Muslim. His wife will talk to him. Prodigal son came to a point where he said, look, I better don't do 180 degrees because it is not late for this message to get to him that the damage he will do to Nigeria to subdue and make sure the people do have a chance in this time, the effect will be so much. And if he wins, problem.
Set up the stage.
Okay, sir.
And if Obi also comes on number one ticket, it means the Igbos have come. And they will be ruthless with their power because for the first time they have been hungry for this power. And they can do anything. And I will support them. If they like to bring everybody from or wherever to occupy positions, we have no mouth to talk. When they come, I will keep my mouth shut at that time. So, North versus South is a fact. If the North prevails and knock out Tinubu out, all the South will unite to say we have been let down and the North is in control. And if you now come to the South, the Igbos happen to browbeat Tinubu and knock him out, Yoruba Igbo problem will emerge again in a ferocious manner. I can imagine it.
What would you say, sir, to those who say, even in these 27 years of this Fourth Republic, Southerners have had power for 16, 17 years, and the North, Buhari 8 years, Yar'Adua 3 years, just 11 years. So, where's the equity in that already?
There is no, once you have no reason, once you are not talking of policy, not of governance, if it's entitlement, it's our local point, my turn.
That's the argument.
No, I'm trying to say we need to move away from it. If you have a local mentality entitlement, I'm explaining to the nation now the implications of it and all ramifications. In every way you look at it, the permutations are not right. The solution, in my own humble opinion as a citizen, is to remove the actors from the way the power configuration is. And the best bet, other might have other opinion, people should comment on it, is for Tinubu to graciously step down, to say, "I step down." And then demystify the presidency in Abuja. Remove the 16 items in the Constitution of Federal Republic, make it to be only 11 items. Roles, everything should just go to the regions. Once you remove the power down to six zones, the do or die to use 100 million to buy form for Abuja presidency. You no be a thief to buy a form for 100 million. It's not, you are a bookstore. Do you have a farm? Are you mining gold that you buy form for 100 million to apply for a job that has no qualification beyond school certificate? It's just a mess. Total mess.
Hey, ṣé ẹ rí pé ó lágbára báyìí? Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ, ẹ ti gbọ́ dáadáa. Ẹ jẹ́ sáré ka comment náà, kẹ́ sáré gbọ́ nǹkan táwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. That is bàbá Fápòǹdà. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pè mí tá ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ ní comment section, comment section yẹn gán ti laná already. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ti sọ pé nǹkan tí bàbá yẹn sọ dáa, lọ́pọ̀lọpọ̀ sọ pé nǹkan tí bàbá yẹn sọ kò dáa, ọ̀pọ̀lọpọ̀ sọ pé it's a tribal bigotry, ọ̀pọ̀lọpọ̀ sọ pé káre ọmọ Yorùbá gangan ní ẹ, Oòduà ní ẹ tọkàntọkàn. Ẹ jẹ́ n ka díẹ̀ náà àwọn comment yẹn náà, ẹ jẹ́ n ka díẹ̀ ńbẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Mo ní kí sáré mú wá kẹ́ mọ́ gbọ́. At least I like this man for saying the truth. Some Tinubu supporters cannot say that Tinubu failed in everything and on his own covenant. Ẹni yìí sọ̀rọ̀, ó ní, "Ọ̀gá, we hear you. Let the war begins now. Tinubu needs to be obliterated because he knows and does nothing. He has bastardized Nigeria with his mindset." That's another opinion. Okay. Let me read another somebody. Let me read it. Don't insult this intelligent man. It takes an uninformed man to misunderstand the doctor. He is metaphorically talking. Ẹ gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ ńbẹ̀ yẹn. Another person ní, "We are waiting, we are waiting, sir, for you." Okay. Ẹ máa gbọ́ o. Another person: "This man must be reported to the US and other leaders of free world ASAP." Another person ní, "Please, oga doctor, help Nigeria to advise your big brother Bola Ahmed Tinubu to step down from contesting in 2027 election." Ẹ gbọ́.
Another person, ẹ máa gbọ́ nǹkan tó lè sọ ní comment section, ẹ máa gbọ́ o. Ó ní, "We need to break up. Things are not working well." That's what the person said. Ntẹ́nìkan sọ nìyẹn. Ẹ máa gbọ́ nǹkan tẹ́nìkan sọ. Ó ní, "How long are we going to run run where we will see when that time comes before Yoruba is between colliding with the North to rule Nigeria and Igbos never do anything." Ẹ bá gbọ́ nǹkan tí yẹn sọ. Eléyìí ní, "Igbos don't take any threats. They are all bluffing. We stand with the Igbos dey play." Okay, sincerely, this man is saying the truth. That's another one opinion from another person. So eléyìí ní, I just want to read so that you look at what people are saying. Eléyìí ní, "Okay, now I listen well. The doctor spoke well. He spoke the truth. His suggestions are welcome." Another person ní, "But you as an interviewer, try well to ask questions. This is very delicate questions." Okay, this is another person. We have a lot of comments in that. Eléyìí, "This man is very correct when it comes to the gullibles on the Yorubas and the Igbos wars, but very correct in his analysis of governance and election in Nigeria. Okay, the mindset of this man is naive and will not solve Nigerian problem." That's another person. Another person says, "God bless you, sir." Okay, this man want, okay, that's another person. He said, "God bless you, sir." So we have a lot of comments on that. But now, a lot of people, they have been saying it that they like what this man said, that it will really make President Bola Ahmed Tinubu to think twice. Because after the election, if President Bola Ahmed Tinubu won, he said that there is still going to be problem. And some people said that even if he did not win also, there is still going to be another problem. That is what a lot of people are saying. So what's your opinion in the comment section? Please, let's meet in the comment section. Let's meet. On the issue of a Lagos State and other states, all of them, they have concluded that there is nothing that can stop it. Once you feed in anybody in any party, it must be Yoruba. Kódà kó jẹ́ ẹgbẹ́ Haúsá, kódà kó jẹ́ ẹgbẹ́ Igbo, you must feed in a Yoruba man for your councillor, for governorship, for torí wípé Yorùbá náà ń pè bí ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bí báyìí. Kò sáàyè fọmọ Igbo lọ́ṣun, ní Kwara, l'Óńdó, Èkìtì, Kogi, Lagos. It must be Yorùbá man. Kí ló rò tiyín? Ẹ jẹ́ ká pàdé ní comment section. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. iSyn TV yín náà lélẹ́yìí.